Iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ láti òdì kejì lọ́hùn, a ti padà sínú yàrá agbára. Ẹ̀yin náà ti rí i ńgbà bá ń sọ pé àwa àkàndá pé a kì í ṣẹni tí à ń fọwọ́rọ́ sẹ́yìn láàrin ètò ìlú àti ọ̀rọ̀ àwùjọ. Ẹ̀yin náà ti rí àkàndá tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹ ti rí jọ́ ẹ ti rí iṣẹ́ òòjọ́ tó ń ṣe, ẹ ti rí pé kì í ṣọ̀lẹ. Mo sì máa ń sọ gbogbo gbà pé àwa àkàndá, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká múra wa, ẹ jẹ́ ká múra wa lógìírí, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe lákòókò. Àkàndá ni ọ́, gbìyànjú àti kọ́ṣẹ́ níṣẹ́ lọ́wọ́. Àkàndá ni ọ́, gbìyànjú àti kàwé, kàwé dójú àmì tí wàá fi lè ríṣẹ́ ṣe. Kó má bàa di pé ẹnìkan wàá máa rán ọ níṣẹ́ tí ò tọ́, ká máa ṣe kíni, ká máa fi ọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀, ká máa fi mú ọ láàrin ìlú tàbí láàrin agboolé. Ìwọ náà tiẹ̀ wáṣẹ́ ṣe, tó bá wá ṣiṣẹ́, tó bá kọ́ṣẹ́, tó bá kù díẹ̀ káàtó, pé wá nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn kan wà tẹ́ pé wọ́n ṣe tán àti dá sí yín, bẹ́ẹ̀ ni láti ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ kọ́kọ́ níṣẹ́ kan tó ń ṣe lọ́wọ́ náà. Ẹ̀yin náà ti rí àkàndá tá lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹ̀rí pé ó níṣẹ́ lọ́wọ́. Irú àkàndá yẹn báyìí, tó bá kù díẹ̀ káàtó, tá bá gbé wá sórí ètò, tó bá ké gbàjarè bá wa, àwọn náà mọ ohun tí ẹ pé a ṣe, àmọ́ àwọn tó yẹ pé a kàn sí tí wọ́n máa ràn án lọ́wọ́. Ṣùgbọ́n àkàndá ni ò níṣẹ́, wọn náà fẹ́ máa tọrọ káàkiri, fẹ́ máa wo ọwọ́ bọ̀dá, ọwọ́ àǹtí kó tó di pé wàá jẹ wàá mu. Ìyẹn ò pọ́n ọ lé, kò sì pọ́n àwa àkàndá lé. Bẹ́ẹ̀ ni wọ́n ní tó yẹni ló yẹni. Àbẹ́ẹ̀gbọ́, okùn ọrùn kò yẹ adìẹ. Tó bá tiẹ̀ wá tún yẹ adìẹ, ẹni tó mú okùn lọ́wọ́ tí ń fà káàkiri, ẹni ó ti di aláwàdà, aláwàdà adìẹ. Torí náà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa àkàndá àti gbogbo abarapá tí ò sí nǹkan kan tó ń ṣe lọ́wọ́ lẹ́sẹ̀. Àwọn kan bí mo ti máa ń sọ, àwọn kan tó yẹ pé abarapá ni wọ́n, kò síbi tó ń dùn wọ́n, ṣùgbọ́n àwọn ni máa ń béèrè urgent 2K, urgent 3K, wọn sì níṣẹ́, wọn sì níṣẹ́. Irú wọn mo máa ń sọ ládùúgbò ibi tán wà, tẹ́ pé láàárọ̀ kùtù ẹ̀ bá wọn nídìí ayò, wọ́n máa tayò, wọ́n máa mutí, wọ́n máa ta draft onírúurú. Irú àwọn tó yẹ káwọn agbófinró kan máa he kóbókóbó láàrin ìlú nù. Bẹ́ẹ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn àkàndá tẹ̀ ń wò yìí, èmi inú wa ní oko àtúnṣiṣẹ́ ọ̀gbìn pẹ̀lú bá ti jákàndá tó. Kí ló bá ṣe wọ tẹ́pọ̀ jábarapá, apá rẹ̀ pé, ẹsẹ̀ rẹ̀ pé, ojú òdùn ọ́, láàárọ̀ kùtù láago 7 láago 8, ó wà máa fẹsẹ̀ pa mí dì káàkiri àdúgbò. Ó fẹ́ ṣiṣẹ́, ó sì fẹ́ máa náwó, ó fẹ́ fẹ́ bìín, àbí ó fẹ́ máa bùgá, ó sì fẹ́ ṣiṣẹ́. Sórí pé olè ní ọ, ó yẹ kán mú ọ, ó yẹ kán fura sí ọ ládùúgbò bí tó wà. Bẹ́ẹ̀ ni agbọ́tọ̀ àwọn tó yẹ pé wọ́n lọ ṣiṣẹ́ òru dé o, tó ṣe shifting tí wọ́n ọ̀tọ̀. Ṣùgbọ́n ìwọ tó lọ bì kankan, ó sì jòkó kalẹ̀, oníjọba ò fún ọ níṣẹ́. Ìjọba tí ìrojú ara ẹ̀ náà débi tí ń fún yàn níṣẹ́. Ìwọ ni kò wá nǹkan ṣe. Ọdún tún ń lọ, oṣù kẹfà ń parí lọ, wá nǹkan kan ṣe. Àkàndá, ẹ wo, ẹ jẹ́ káwọn àtàpàmọ́ṣẹ́ ń tiwa, nítorí pé àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Tọ́ ẹ ṣeun ṣeun, ẹ kú àyè bẹ̀. Ara yín ni wá lè tò, ètò ní ara yín ni wá. Àlejò mi ti ń bẹ nínú yàrá agbára yìí pẹ̀lú mi gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ni. Ṣùgbọ́n kó tó di pé ẹ̀yin wọ́n pe àlejò mi wọlé, tó jẹ́ pé àjọ máa ṣe kíni, àjọ máa tàkùrọ̀sọ, àjọ máa sọ̀rọ̀. Mo ní kẹ́ ẹ̀yin ará ilé, mo ní kí n sáré sọ léyìí ni, ẹ̀yin ọ̀rọ̀ ọgbọ́n yìí, mo ní kẹ́ ẹ dì í mú, bóyá ó lè ṣe yín láǹfààní ni o. Àbẹ́ gbọ́, erin kan mà ní, erin yìí wọ odò, ó lọ́ọ́ wẹ̀, ó wá wẹ̀ tán, ó mọ́ tónítóní, ara rẹ̀ ń ṣe kíni, ń dán gbinrin bíi kòlòjíà. Erin wá ń bọ̀, ó fẹ́ máa gòkè odò bọ̀, ó wá tajú kan, wá rí ẹlẹ́dẹ̀ kan nítòsí ibi tó ń wà. Ẹlẹ́dẹ̀ wá ń pa àfọ̀, ó ń pa àfọ̀, ó ń pora ẹ̀mẹ́rẹ̀. Ẹ kúkú mọ̀ wá ẹlẹ́dẹ̀, òun wá ń pora ẹ̀mẹ́rẹ̀, ó pora ẹ̀mẹ́rẹ̀ dáadáa. Ṣàdédé bó ṣe di pé erin dìde, ó kúrò nínú odò, fẹ́ máa bọ̀. Ẹlẹ́dẹ̀ náà wá ṣe kíni, ẹlẹ́dẹ̀ náà wá ń bọ̀, ó ń bọ̀, ó jáde kúrò nínú ibi tó ti ń pora ẹ̀mẹ́rẹ̀. Ló bá pàdé erin. Ibi tí wọ́n sì, ọ̀nà tó sì ń rìn rèé, àwọn méjèèjì, ọ̀nà ẹsẹ̀ kò gbèjì ní, kì í sọ̀nà tó fẹ̀ rárá. Kódà ó gbúdọ̀ yẹ̀bẹ́ kẹ́nìkan ó lè kọjá tó bá di pé afẹ́ ṣe kíni, afẹ́ pàdé ara. Ẹlẹ́dẹ̀ bá dúró, erin náà dúró. Erin ń retí pé kẹ́lẹ́dẹ̀ fọ̀nà lẹ̀, ẹlẹ́dẹ̀ náà ní erin ni ó fọ̀nà lẹ̀ fóun. Abẹ́ẹ̀rí ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Ṣé kásánpá arẹ́rin ká nípa àrírin ni, àbí ṣé ti gànàkù títí tóbi, àbí ti bọ́lọ̀ ṣe ṣẹ̀dá erin? Ẹlẹ́dẹ̀ má kọ̀, ẹlẹ́dẹ̀ ò fọ̀nà lẹ̀ o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ̀sí wù wá nulẹ̀, ẹlẹ́dẹ̀ kọ́ olóhùn ní fọ̀nà lẹ̀.
Erin wá wò lọ títí pé ah, tọ̀ kò sí ní tó wọ́n ṣe. Erin wá ṣe kí ni? Erin wá kàn mọ́ rìvásì, erin wá rìn sẹ́yìn, ó wá yẹ̀bẹ́, ẹlẹ́dẹ̀ wá kọjá lọ. Ńgbà ẹlẹ́dẹ̀ dé, ńgbà tó ẹlẹ́dẹ̀ ó padà dé àwùjọ àwọn ẹlẹ́dẹ̀, bá bẹ̀rẹ̀ sí ń pariwo, ó náà bẹ̀rẹ̀ sí ń bùgà. Ó ní àbẹ́rẹ́ nǹkan tó orí lẹ́ni ẹ̀yìn ará mi. Ó ní mo fàgbà hàn erin lẹ́ni. Wọ́n ní èé bó ló ṣe ṣe? Ó lóun fàgbà hàn erin sẹ́ẹ̀. Wọ́n ní irọ́ ni. À níbi tí mo ti lọ ṣe kiri, tèmi náà ti lọ wẹ̀, tí mo ti lọ kura mẹ́rẹ̀ bá a ti máa ń ṣe bí ìṣe wa láwùjọ wa. Mo bá tajú ká, mo bá rí erin kan, òun náà dìde nu odò, ó lọ wẹ̀, ó wá ń bọ̀. Ó sì mọ̀ pé ẹsẹ̀ kò gbèjì ní láti pàdé. N bá takú pé wọn ò ní kúrò lọ́nà. Ẹ̀yin èèyàn mi, erin wá ṣe kí ni? Erin padà fọ̀nà lẹ̀ fún mi o. Wọ́n ní a a a, ó wá ṣe, wọ́n ní àyín pé kí ló ṣẹlẹ̀? Ẹ́ ó ní yẹ káwa náà máa ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó dára ní gbára ga. A wọ́n ní ọ̀rẹ́ bá má ṣe bẹ́ẹ̀ o, erin máa ní erin lákàtàbú. Wọ́n sá kúrò lórí ẹ̀. Mo rò pé láàrin ìṣẹ́jú àáyá, àwọn kan náà wọ́n á lọ sáàrin àwọn àwùjọ erin, wọ́n á lọ sọ fún àwọn erin pé erin kan mọ̀ sùn ẹgbẹ́, kódà ó nà gẹ̀rẹ̀, ó wá ń fi ọ̀nà lẹ̀ fún ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ọlẹ́dẹ̀ lásán lásán. Àwọn ẹni tó kù wá gbọ́ pé ìwọ erin, ó sì wá lọ bójú wa jẹ́, ẹlẹ́dẹ̀ lásán, ó lè tẹ́ mọ́lẹ̀ ni àbí kò fàgbà hàn. Ẹni wá wò wọ́n lọ títí, ó ní ẹ̀yin èèyàn yìí, ó lẹ̀ mọ̀ nǹkan kan, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀ mọ̀ nǹkan kan, tèmi mà yé mi. Ṣé ẹ mọ̀ pé epo lèmi rù, n ò sì fẹ́ kó níyanjú ó ba tèmi jẹ́. Ìdí bàrẹ́ tí mo fi ṣe kíni, tí mo fi yàgò fẹ́lẹ́dẹ̀. Èmi tí mo lọ wẹ̀, tára mi dán, tí mo ní tónítóní, kí wọ́n á lọ ṣe kíni? Wọ́n sọ pé mo ń wọ, mo ń bá ẹlẹ́dẹ̀ mẹ́kẹ́, mo bá ẹlẹ́dẹ̀ ń wọ̀ yá ìjàkadì. Ṣé ẹ mọ̀ pé gbogbo bí mo ṣe wẹ̀, bí mo ṣe ń dán, pé ẹlẹ́dẹ̀ ó kó ẹrẹ̀ ara tiẹ̀ yóò kó bá mi ni? Àwọn tó kù wá wò pọ̀ títí, wọ́n ní ọ̀rọ̀ sì wà nù ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa sọ o, ọ̀rọ̀ gidi ló sọ, ọ̀rọ̀ gidi ló sọ. Kò sí bọ́sẹ̀ lè sọ pé ìwà àtẹlẹ́dẹ̀ pé ẹ wọ̀ yá ìjà, kò sí ẹlẹ́dẹ̀ ó ṣe kí ni, yóò kẹ́rẹ̀ yí ọ, gbogbo ara tó ti lọ wẹ̀ yóò padà dọ̀tí. Gbogbo wọn wá mi rí. Èyí wọ́n sọ pé ní tó fà á tí mo fi yẹ̀bẹ́ fẹ́lẹ́dẹ̀ ni, kì í ṣe pé bóyá ẹlẹ́dẹ̀ tó nǹkan kan kí ló já mọ́ lóòótọ́. Ẹ̀yin aráalé, ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀, àbẹ́ ẹ̀gbọ́ bóra ayé ṣe rí nìhun ni o. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, nítorí pé àìlámójúkúrò, gbogbo ìwọ̀sí tó bá ti ta bá ẹrẹ̀ tó bá ti ta bá ló fẹ́ máa gbọ̀n dànù. Ò bá má ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀rẹ̀ tó bá ta bá yàn kọ́ là ń gbọ̀n dànù, kéèyàn má bàa di aláṣejù. Àti pàápàá lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣé mọ̀ pé aláṣọ funfun iná ń jìnnà sí lépo ni. Ìwọ ni kó wá ríra rẹ gẹ́gẹ́ bí aláṣọ funfun, jìnnà sí lépo. Ṣé mọ̀ pé àwọn títí ẹ ti bàjẹ́, wọ́n máa ń wẹ́ni kúnra ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ohun tó dáa tí wọ́n gbé dání, tó gbé karí àbí tó gbèrú, tó jẹ́ pé òṣè kínni tó ń dáàbò bò, àwọn títí ẹ ti bàjẹ́ lóde, wọ́n fẹ́ wá gbogbo ọ̀nà láti bá ọ jìjàkadì, wọ́n fẹ́ sọ̀rọ̀ ìbínú sí ọ, kódà wọ́n lè fẹ́ lù ọ́ ní kùmọ̀ kó ba lè ṣe kíni kí n tó gbé dání tó ṣe iyebíye lọ́wọ́ rẹ̀ kó ba lè bọ́ kó fọ́ dànù. Wọ́n á sọ pé kò tán bí ọ̀ọ́bì ní tán fẹ́ ṣe fún ọ nù. Abẹ́gbọ́. Torí náà, gbogbo ohun tá a bá rí kọ́ òun là ń ṣe kíni, òun ni ká òun là ń sọ. Gbogbo ohun tá a bá rí kọ́ òun ló yẹ ká máa sọ̀rọ̀ sí. Gbogbo ohun tí a bá rí kọ́ ló yẹ ká máa ṣe kíni, ká máa sọ̀rọ̀ sí. Torí pé ìjà míì wà kò yẹ ká jà á. Bẹ́ẹ̀ ni, tó bá rí ńgbà míì, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé orí tó bá tiẹ̀ sọ̀rọ̀ ẹ láìdáa, tó bá gbọ́, má fi ṣèbínú, má fi ṣèjà. Torí àwọn tí ń sọ wọ́n fẹ́ kó bínú, kó bara jẹ́, kán bá lè ṣe kíni, kán bá lè jèrè ọ̀rọ̀ lára rẹ ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ìwọ̀sí tó bá ta bá ní kọ́ là ń gbọ̀n kúrò lára. Gbogbo rẹ̀ tó bá bá ní kọ́ òun kọ́ là ń nù kúrò lára. Nígbà míì gbọ́, ṣe bí aláìgbọ́. Nígbà míì rí, ṣe bí aláìrí, ká bá lè gbé ayé pẹ́, àti pàápàá ká bá lè rọ́nà lọ débi tá a fẹ́ lọ. Abẹ́ gbọ́, èyí ni mo ní kí n mú wá sóde ètò lónìí. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́, ẹ fi sọgbọ́n o. Kẹ́yìn náà kẹ́ ṣe kí ni, epo táwọn kan rù tó ń gbé káàkiri kọ́ má bàa dà á sí aṣọ àlà funfun tẹ̀yìn wọ̀. Abẹ́ gbọ́, ẹ̀mú dání, ẹ̀mú sọgbọ́n o, yóò dáa fún kó wá. Tọ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ni, àlejò mi ti ń bẹ pẹ̀lú mi nínú yàrá agbára yìí. Ọ̀kan pàtàkì sí náà sì jẹ́ láàrin àwa kàndá. Ṣùgbọ́n lónìí tá a jọ pàdé nínú yàrá agbára yìí, a jọ ṣe àwọn àlàyé kan àti kan àti kan Fúnra wa nínú ilé. Ẹ̀yin ará ilé tẹ́ ẹ jọ́jọ̀gbọ́n, tẹ́ sì ń fòye gbọ́ gbogbo ètò tá à ń ṣe lórí ìkànnì alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, tí ń ṣàfojúsùn ayé tó rẹwà, pàápàá lórí ètò yín, ètò aráàlú, ètò ara yín ni wá. Mo fẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ ẹ bá fi ti gbéyàwó ọ̀rọ̀ ha tó ẹja ṣe báyìí. Tó alàgbà, mo kí yín pé ẹ káàbọ̀ sínú yàrá agbára yìí. Gbogbo àgbáyé náà ti ń wò wá. Mi wàá mọ̀ bóyá ọ̀sán ni o, bóyá àárọ̀ náà wọ́n wà, bóyá àárọ̀, bóyá ìyálẹ̀ta, ṣùgbọ́n ẹ bá wa kí gbogbo ara ilé pé ẹ wọ́n kú ilé, kẹ̀sì bá ṣe kí ni, kẹ́ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tí ń wò wá.
Ẹ ṣé olóòtú. Mo kí gbogbo ilé pé ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta.
Wọ́n ń jẹ yín.
Orúkọ tèmi ni Matthew láti ayé ẹ Matthew Ọládùtì láti Ondo City.
Alàgbà Matthew Ọládùtì, ẹ wọ́n tún já kí yẹyẹ wọn fẹ̀yìn kùn kí n bá wọn fún.
Ẹ Akínyẹyẹ náà ní sàmì olóòtú, ẹ má bínú.
Àbínú àbáyé ń gbégun ni. Tó alàgbà Matthew Ọládùtì Akínyẹyẹ, kí ni iṣẹ́ òòjọ́?
Ẹ ṣé olóòtú. Ọ̀rọ̀ pọ̀, kò sáyè.
Ẹ̀yin ẹ̀sọ́ ní fẹ́rẹ́ńjógí, kí ni iṣẹ́ òòjọ́?
Iṣẹ́ tí mo gbà láàyè òun ni iṣẹ́ kọ́bla.
Iṣẹ́ tẹ́ ẹ kọ́ Níṣẹ́ àṣebàtà.
tí mo gbọ́. Àṣebàtà, àṣelà.
Iṣẹ́ àṣebàtà, iṣẹ́ àṣelà. Tọ̀.
Tí ò bá sí bàtà, kò sóde.
Kò sóde. Tí ò bá sí bàtà, kò sóde. Ṣé ń gbọ́ ẹ̀yin ará ilé? Tọ̀.
Tí ò bá sí bàtà, kò sóde.
Tí ò bá sí bàtà, kò sóde. Àṣe alàgbà Matthew Akínyẹyè, tábánikà wò dáadáa, ńgbà ń wọlé bọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀yìn àwọn èèyàn wọn rí ńgbà tẹ́ ń wọlé, torí pé ẹ̀yìn a ti ṣe gbogbo nǹkan ní tónítóní kó tó di pé ẹ̀gùn ẹ̀yìn orí àga tẹ́ ẹ wà. Tábánikà máa sọ, àwọn kan lè má mọ̀ tí àkàndá ni yín ni àbí kò sí nǹkan kan tó ṣe yín.
Àkàndá lèmi.
Àkàndá ni yín.
Mo dẹ̀ dúpẹ́ pé mo jẹ́ àkàndá.
Ẹ tún dúpẹ́ pé ẹ jẹ́ àkàndá.
Lágbára Ọlọ́run.
Tọ́ àkàndá ti yín níbo ló wá wọ́ sí o? Ṣé apá ni, ẹsẹ̀ ni, ojú ni, àbí etí? Bóò ní ti yín ṣe jẹ́?
Olóòtú, ẹ ṣé. Tó bá yẹ pé àyè gbà mí ni, màá ní kí n jòkó sílẹ̀.
Ẹ má jòkó lẹ̀, ẹ má jòkó lẹ̀, ẹni òkè níyẹn ẹsẹ̀ ní ilẹ̀.
Àkàndá ń pa ti ẹsẹ̀ ni.
Àkàndá nípa ti ẹsẹ̀ níyìn. Ṣé ẹsẹ̀ kan ni àbí méjì?
Méjèèjì.
Ẹsẹ̀ méjèèjì. Tọ̀, ẹ̀yìn àkàndá nípa tẹsẹ̀ níyìn. Ṣé àbínibí ni, ṣé àbímọ́ ni, àbígbà tẹ́ ẹ dáyé lórí bẹ́ẹ̀? Alàgbà, bó ló ṣe jẹ́?
Olóòtú, ẹ fẹ́ gbé mi rìn jìnnà.
Ẹ má rìn jìnnà, ẹ bá wa ṣe ní fẹ́rẹ́ jókì torí ààyè ò fẹ́.
Kí Ọlọ́run má pàwádà sáìdá.
Àmín.
Ọlọ́run má pàwádà sáìdá.
Mo sàmí, mo gbé tó àdúrà mi.
Ọlọ́run má pàwádà sáìdá.
Mo sàmí, mo gbé tó àdúrà mi.
Káyé má dẹ̀ tú wa dá.
Àmín. Káyé má tún wa dá. Ẹ̀yin ará ilé, ẹ sàmí, ayé ò ní tún yín dá. Bó ló ṣe jẹ́ gan?
Ẹ ṣé olóòtú. Ọ̀sán kan ní òru kan ni.
Ọ̀sán kan òru kan ni.
Tó ṣẹlẹ̀ ọ̀sán gangan ni, kí yẹ pé bóyá wọ́n bí mi bọ̀.
Àkíkà, àkíkà.
So ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. Ní eléyìí tí ń túmọ̀ sí pé wọn ìyá ò bí yín bẹ́ẹ̀. Nígbà ẹ dáyé ni ó dàbẹ̀ ni pé òrìbò tìrí tọ́.
Òun ló yẹ kí n sọ pé ayé ò ní tú wa dá.
Àmín, àmín. Ẹ ṣeun ṣeun, alàgbà Matthew Akínyẹyẹ. Ẹni iṣẹ́ àṣebàtà lẹ́ ń ṣe tó jẹ́ iṣẹ́ òòjọ́, iṣẹ́ àṣelà.
Bẹ́ẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Tó ẹ jẹ́ ká kúrò láàyè ibẹ̀ ń, mo fẹ́ ká lọ síbi kókòdó ètò. Alàgbà Matthew Akínyẹyẹ, lójú tó mọ́ lónìí lóde tòní, àwa àkàndá a níye. Ẹ̀yìn àjọ àgbáyé kan tó ń pè ní United Nations, wọ́n ti ẹ̀ kó jọ, wọ́n ní àwọn tó jẹ́ àkàndá ní gbogbo àgbáyé, wọ́n ní tá a bá máa wò ó, wọ́n ní wọ́n jẹ́ ìdá 10 nínú gbogbo ẹ̀yìn nínú gbogbo èrò tí ń bẹ ní òde àgbáyé, àbí gbogbo ènìyàn tí ń bẹ lóde àgbáyé. Àwọn tí sì ń bẹ lóde àgbáyé lónìí, wọ́n ti lé ní 8 billion, gẹ́gẹ́ bí ẹ̀yìn àwọn onímọ̀, wọ́n ní wọ́n ti lé ní 8 billion. Bẹ́ẹ̀ ni, lára 8 billion, tá bá ní ká wá máa wò ó, àwọn tó jẹ́ àkàndá níbẹ̀, wọ́n ti ń lọ bí 800 million lára àwọn àkàndá. Bẹ́ẹ̀ ni, tó tá bá wá ní ká wá máa wò ó lójú ìwòye tí ọwọ́ tí àwùjọ tó fi mú àwọn àkàndá, ṣé ẹ lè sọ pé ọwọ́ tí ó dáa ni àbí ọwọ́ tí ò dáa nínú ìwòye tí yín ni o? Bóyá ká wo àkàndá ká fi wọ́n sípò, ká wo àkàndá ká tọ́jú wọn, bóyá ká wo àkàndá ká wò pé ènìyàn ni wọ́n, pé wọn kì í ṣe nílẹ̀. Ojú ìwòye lẹ́yìn fi wo, alàgbà Matthew.
Ẹ ṣé olóòtú. Ó kà jẹ ẹran pẹ́ lẹ́nu, ó fa ọ̀fọ̀ ní òfin jẹ́.
Ẹ ní òye tèmi, àwọn tó pa tán yé àwọn àkàndá, tán láìka àkàndá.
Bẹ́ẹ̀ ni. Wọ́n nífẹ̀ẹ́ àkàndá.
Tán nífẹ̀ẹ́ àkàndá kò pọ̀ tó àwọn tó jẹ́ pé.
Wọ́n wọ́pọ̀.
Ẹ ṣe bàbá mi. Like bí gbogbo èèyàn ṣe wà lórílẹ̀‐èdè.
Bẹ́ẹ̀ ni.
Ará àkàndá mi tó jẹ́ pé tó bá fẹ́ gbalé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn sọ pé ẹ̀ ṣe àkàndá, ẹ wẹ̀ sọ pé kò sílé. Ṣùgbọ́n Ọlọ́run ló dá wọn, ṣùgbọ́n Ọlọ́run ló dá àkàndá kọ́ ló dá Barapá.
Ló dá Barapá.
Olóòtú, ẹ yẹ ká má sọ, ká má fà á lọ títí. Gbogbo alàkàndá dé president mọ́ gómìnà, gbogbo alàkàndá.
Gbogbo wa Làkàndá.
Ó kà pé àkàndá jẹ́ àkàndá lọ ni.
Ó jẹ́ àkàndá lọ.
Ṣé ó yé bàá mi? Olóòtú, ṣé ẹ gbọ́ mi yé?
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Ok, èèyàn tó wà ní Ṣàngóòde tó bá dàgbà tí ò sápá, tí ò sí nǹkan tó jó òdù tẹ̀sẹ̀ òdù, tó bá dàgbà, tó bá dọjọ́ alẹ́,
Bẹ́ẹ̀ ni. Tí ò sí nǹkan kan tó mú. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
á padà sọmọ tuntun.
Á padà. Yóò wá di pé ẹ̀yin kòkòrò lè gbéra ẹ̀.
Kò ní lè gbéra rẹ̀.
Èmi gan wọ́n máa wẹ̀ fún ni, wọ́n máa fún wọ́n máa fún lóúnjẹ ni.
Wọ́n máa wẹ̀ fún, wọ́n máa gbé ni. Even bí táwọn èèyàn gan tún ṣe dé, ó lè má ti dàgbà lọ títí títí.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé á ti da
Á dà padà dàkàndá lélẹ̀ tó ń túmọ̀ sí pé kẹ́nikẹ́ni má fàkàndá ṣe yẹ̀yẹ́.
Àkàndá ṣe yẹ̀yẹ́. Ìní la rí.
Kò sẹ́ni tó mọ̀ la tọ̀. Ẹ ṣeun, alàgbà Matthew Akínyẹyẹ. Ẹ wọn ò fẹ́ rìn jìnnà, òun náà sì bá a ṣe, wọ́n bá a ṣe ní péréte tọ̀. Ẹ ṣeun. Wọ́n fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni. Ní ìlú tá a wà yìí, tàbí kí n sọ pé ní Nàìjíríà, ní orílẹ̀-èdè tá a wà yìí, torí ní ìlú òkè òkun níbi tó jìnnà, wọ́n ń tọ́jú àwọn àkàndá gẹ́gẹ́ bí n ta gbọ́. Èmi ò tí ì láǹfààní àti débẹ̀, ṣùgbọ́n wọ́n ní wọ́n ń tọ́jú àwọn àkàndá, pé wọ́n fi wọ́n sí àyè, wọ́n fi wọ́n sí ipò tó tọ́, níbi tí wọn ò tí ń làágùn jìnnà kí ọwọ́ wọn tó tó ohun tí wọ́n ń retí tàbí ohun tí wọ́n nílò. Ṣùgbọ́n ní ìlú táwa wà ní orílẹ̀-èdè wa, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Kí lẹ rò pé ó fà á? Ṣé ìjọba ni wọn ò ṣiṣẹ́ tó yẹ kán ṣe ni, tàbí àwùjọ ni ò ṣiṣẹ́ tó yẹ kán ṣe? Kí lẹ rò pé ó fà á?
Ẹ ṣe, olóòtú.
Tí àwọn àkàndá jẹ́ pé ó dàbí pé wọ́n fi fọwọ́ rọ́ wa sẹ́yìn, tó yàrá pé bóyá a fi ń la làásìgbò àti ìpọ́njú kọjá bó ṣe yẹ.
Ẹ ṣe, olóòtú. Tó wáyé pé gbogbo wa lè dàbí Jésù Kristi ni, wàláì ìrọ̀rùn ní gbogbo ká jẹ́ fún wa lórílẹ̀.
Gbogbo ẹ̀ bá jẹ́.
Tá a bá rí òkùnkùn fẹ́rẹ́fẹ́ ló bojú ọ̀la lójú.
Ẹ bẹ́ẹ̀ ni.
À á sọ pé a ní ìdí àkàndá fún election. Báyìí wọn àti ìdí election báyìí wọn àmà.
Ìyẹn ni pé ní gbogbo àkókò tí ètò ìbò, ìpolongo ìbò, ìdìbò bá ti ń súnmọ́, wọ́n máa ń ná ní, wọ́n sì máa ń rántí àkàndá.
Tó bá dé. Olóòtú, tá àkàndá bá yàgbẹ́, a ní kán wá bá wa gbé, wọ́n máa gbé.
Bẹ́ẹ̀ni. Nígbà náà Tó bá di pé wọ́n ń wá ìbò lọ́dọ̀ àkàndá, Ṣùgbọ́n nísìnyí tí ò ti di àkókò ìbò, Wọn ò rí àkàndá, wọn ò rí tàkàndá rò.
Ní ìgbà yẹn. Wọ́n ti wá lọ́dọ̀ àkàndá. Kò sẹ́ni tó mọ̀ àkàndá. Ìdá iṣẹ́ ìbí wọn, àwọn tó jẹ́ pé kíkan tó wá láti òkè, ìkíní, kejì, kẹta, kẹrin, kó tó débi táwa wà, wàá mọ̀ gbọ́ pé ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti mọ́.
Ilẹ̀ àti ta sí.
Wàá mọ̀ pé ìgbà yẹn ni wáyà spark, ìgbà yẹn ni kìíní kan ṣẹlẹ̀. Olóòtú, ẹ mẹ́jẹ ká sọ̀rọ̀ nípa ti yẹn mọ́, ká má máa pọ́ sí àwa àkàndá tó jẹ́ pé àwa àánú ilé.
Ká má máa bàrà wa nú jẹ́.
Ara wa nú jẹ́. Jù pé kó ní káàkó kí ó ṣe kí ni nǹkan tó bá ta àtẹ tó jẹ́ iṣẹ́ shoemaker, ara dresser lára wa o, kọ̀ǹpútà wà ńbẹ̀.
Má máa bàrà wa nú Onírúurú iṣẹ́ ló wà.
Gbogbo oríṣiríṣi ló wà ńbẹ̀. Ẹ jẹ́ ká múra sí i.
Jẹ́ ká múra síṣẹ́, ká fi wọ́n lẹ̀ sáyè tiwọn.
Gẹ́gẹ́ bí orin tá à ń kọ lọ́jọ́ kìíní àná, ó ti ń ṣẹlẹ̀ báyìí. Olóòtú, ẹ̀bí mi.
Bó náà ṣe ń kọ́?
Lọ́jọ́ yẹn, wọ́n máa ń gbà tá a wà ní school, a máa sọ pé iṣẹ́ àgbẹ̀, ṣùgbọ́n a máa wò pé iṣẹ́ àgbẹ̀, kí ni iṣẹ́ àgbẹ̀? Iṣẹ́ àgbẹ̀ tí ń tà báyìí.
Ṣé àgbẹ̀ ń ta? Oníye tá ń ta kòkó.
Bá mi.
Oníye tá ń ta gàárì.
Àgbàdo òṣè kọ́.
Oníye tá ń ta àgbàdo. Gbogbo àwọn èrè oko gbogbo ló ti gbówó lé lórí.
Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ bàbá wa ni. Ẹni tí ò bá lè ṣiṣẹ́ á jalè.
Ajalè.
So ẹ má jẹ́ káwa àkàndá ká má tọrọ tó a lè gbé bọn. Ẹ má jẹ́ ká tọrọ. Ó bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹni wàá ṣe sùn sí i.
Tọ tọ, ẹ̀yin ẹ ṣeun, alàgbà Matthew Akínyẹyẹ. Mo fẹ́ ká tún lọ sí agbọ̀n kan, bí agbọ̀n kan mo fẹ́ ká lọ bẹ̀ ni. Tá a bá ń wò dáadáa, ṣebí Jésù Kristi nígbà tó wà láyé, onírúurú iṣẹ́ tó ń ṣe. Ànábì Muhammed, kọ́lọ́hún ẹ̀yìn kó dẹ́pà adẹ́lẹ̀ fún, kí ìkẹ́ àti ọlà kó lọ́ọ́ bá Jésù Kristi náà, kíkẹ́ àti ọlà kó lọ́ọ́ bá ẹ̀yìn ńgbà wọ́n wà láyé, gbogbo wa la rí iṣẹ́, a rí àkọsílẹ̀ iṣẹ́ tó ń ṣe. Wọ́n sì ń sọ títí dòní pé gbogbo àwọn èèyàn ni wọ́n kó mọ́ra, àtàkàndá o, àtàbárapá o, onírúurú iṣẹ́ ẹ̀yìn òun náà ń ṣe, tó yẹ pé iṣẹ́ tó yẹ pé Ọlọ́run tó lọ́wọ́ sí nínú ilé ìjọsìn lónìí àti ní mọ́sálásí, ní àwọn mọ́sálásí kan àti ilé ìjọsìn lónìí.
Ẹ ṣe.
Ìtọ́jú tó ń fún àwọn àkàndá ń bẹ̀, a lè sọ pé ó kù díẹ̀ káàtó. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pásítọ̀, tó jẹ́ wòlíì, Tó jẹ́ ẹ̀yìn ìmáàmù àbí ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ fẹ́ rí àkàndá sójú. Ṣé ká sọ pé Jésù kọ́ ló pè wọ́n ni, àbí pé Ọlọ́run kọ́ ló pè wọ́n ni tó fi rí bẹ́ẹ̀? Àbójú wo lẹ́yìn fi rò ó?
Ẹ ṣe, olóòtú.
Àbẹ́yìn ò, àbí ẹ̀yin, bóyá ẹ̀sìn ní irú ìrírí tèmi ń sọ, bóyá ẹ̀yin ò ní Ẹ̀hẹ́n, tẹ́ bá gbọ́ mi yé, mi fẹ́ kẹ́ bá fèsì.
Olóòtú, mo dẹ̀ gbọ́ yín yé o. Olóòtú, ọ̀pọ̀ yẹn la pè.
Ṣùgbọ́n díẹ̀.
Díẹ̀ láàrin, ṣùgbọ́n nínú díẹ̀ yẹn, kó ló wá kà mí mọ́ wọn.
Olúwa ka ẹ̀yin náà mọ́ wọn.
Ẹ ṣe, olóòtú, tó bá ní kán sọ, àwọn tó ń sọ pé alàgbà, pásítọ̀ kìíní kan, torí pé wọ́n rí nǹkan tó ń ṣe fún àwọn original pásítọ̀, lẹ́lòmíín sọ pé Ọlọ́run pè ó. Tẹ́ bá lọ wo ayé wọn ta, ẹ tó sọ pé Ọlọ́run pè ó, tó dá Sunday lọ́jọ́ míì, tó lọ sí tán, tó ṣe gbogbo ẹ̀ tán, tó tún padà ń gbọ̀kadà, tó dẹ̀ lọ́lọ́run pè ó. Irú wọn náà lọ ń pe tó yẹ pé tí wọ́n á ní à ẹgbà kẹ́ ṣe ìtọrẹ àánú fún àwọn Tó kù díẹ̀ káàtó fún, tó yẹ pé irú wọn ló ń jẹ́ mọ́lẹ̀ tó ń jẹ́ tán.
Tó kù díẹ̀ káàtó fún.
Torí kí ni àwọn tó yẹ pé Ọlọ́run pè wọ́n, tó ń sọ pé Ọlọ́run pè wọ́n, tó ń ṣọ̀kadà yẹn, Tó jẹ́ pé èṣù ló pè wọ́n, torí nǹkan tán fẹ́ jẹ, Torí nǹkan tán fẹ́ jẹ tí ò jẹ́ kán gbọ́.
tó jẹ́ ikùn ló pè wọ́n. tàbí ikùn.
Ẹ rí pásítọ̀ tó wà mẹ́yẹn, wàláì, lọ́jọ́ Sunday tó bá rí nǹkan tó wá kó fún iṣu bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, èmi náà Ọlọ́run pè mí, kí wọ́n lè wá máa sọ pé daddy, daddy.
Ẹ o.
So àwọn yẹn ní wọ́n ba yé jẹ́, tán dẹ̀ ṣe kíni, tán bọ̀ ló ń sè jẹ́. Tẹ́ bá rí original pastor
tàbí àbí ìmáàmù àbí ṣéèkì.
Àbí sẹ́ríkì àbẹ́rì bọ́ọ̀lù, Tẹ́ bá ti rí wọn láì tẹ̀ tí sọ pé kíní gan Àti kíní à, you are blessed, ọmọ mi, yá mọ́bọ̀ mọ́bọ̀, wàá gbà.
Ẹ yo. Ẹ dá wọn mọ̀.
Àwọn tó lọ́ọ́ pè nìyẹn, tó jẹ́ pé nígbà tó lọ́jọ́ bá dé, Ọlọ́run á ṣe kíní tó máa kà Wọ́n máa rí ìtàn
wọ́n rí ìtàn rere sọ nípa tiwọn. Tó ibi táyà ti parọ́, alàgbà Matthew Akínyẹyẹ, lórí ètò Ara Yín ni wáyìí, a ti gbé àwọn kan wá tó yẹ pé wọ́n nílò ìrànlọ́wọ́, tó yẹ pé mo sì mọ àwọn pásítọ̀ ebi tí ẹnì ká mọ̀ dárúkọ wọn, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, tó yẹ pé mo tiẹ̀ ti dárúkọ lára wọn nísìnyí tá a bẹ̀rẹ̀ ètò yìí, tó yẹ pé wọ́n nawọ́ ìrànwọ́ lára ohun tá ń ní sí àwọn àkàndá, tó yẹ pé wọ́n nílò ìrànlọ́wọ́, wọ́n nawọ́ ìrànwọ́ sí wọn.
Olóòtú, original pastor lè
Ṣùgbọ́n wọn ò pọ̀ gẹ́gẹ́ bí n tẹ́ wí.
Wọn ò pọ̀.
Wọn ò wọ́pọ̀. Èmi ìpápá tiẹ̀ tún gba nǹkan míì, á forúkọ àwọn Àkàndá tó kù díẹ̀ káàtó, àwọn opó, á gba nǹkan, kó nǹkan jọ lórúkọ wọn, ṣùgbọ́n òun ni ó padà sí kíni tí ó padà jẹ́ mọ́lẹ̀.
Àwọn àkàndá. Òun náà àkàndá ni.
Òun náà àkàndá.
Àkàndá náà ni. Awẹ̀.
Àkàndá tí ó kò yẹ pé
Kò yẹ pé ó yẹ díẹ̀ ni.
Kò tí ì hàn sí yàn, ó ń padà bọ̀ wá hàn, àbí tẹ́ ìwí kọ́nu.
Kò tí ì hàn. Olóòtú, aṣọ ló fi aṣọ ló bóra. Iná tó ń jó tó ń bóra.
Yẹn ni pé òkùnkùn fẹ́rẹ́ báyìí ló bo ọ̀la mọ́.
Lódì lójú ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan lè padà.
Ọlọ́run kò ṣàánú. Ó náà padà sí Ọlọ́run kò ṣàánú wa. Tọ̀ ẹ̀yìn àwọn tí bá ń ṣerú ẹ̀ láàrin ìmáàmù, láàrin ṣèkì, Láàrin àwọn àfáà, láàrin àwọn pásọ̀, wòlíì, tó bá ń ṣe bẹ́ẹ̀, tó yẹ pé wọ́n ń ta àwọn àkàndá nù, àbí tó ń forúkọ àkàndá gba nǹkan tá ń jẹ́ mọ́lẹ̀, tí wọ́n jẹ́ kó dọ́wọ́ opó, tí wọ́n jẹ́ kó dọ́wọ́ àkàndá tàbí àwọn ọmọ òrukàn, wọ́n ní ó ń bọ̀, wọ́n ní tiyín náà ń bọ̀.
Àwọn nìyẹn Ọlọ́run.
Ẹ̀yìn kálukú kó ṣe kíni, kó máa mú tiẹ̀ mẹ́ o. Ọlọ́run kó ṣàánú wa. Tó ẹ ṣeun ṣeun, alàgbà Matthew Akínyẹyẹ là ń gbà lálejò lórí ètò Ara Yín ni Wá ní abala àlejò lónìí. Mo sì mọ̀ pé ẹ̀yin alálé ẹ̀ ti ń tẹ̀lé wa bọ̀ bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ṣeun. Tó alàgbà Matthew Akínyẹyẹ, wọ́n ní tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. A ti sọ ti ìjọba, ẹ ti sọ pé àwọn ìjọba wọn ò dá sọ́rọ̀ àkàndá. A ti sọ ti àwọn ilé ìjọsìn àti ilé mọ́sálásí, a ti sọ náà. Ṣùgbọ́n àárín àwọn àkàndá, mo ti fẹ́ kí a bójútó káwọ́ kankan, torí èmi lórí ètò yìí, àwa àmọ́mú lómú bí nǹkan bá ṣe ríra ṣe ń sọ. Bẹ́ẹ̀ ni, à nítorí pé àwa jẹ́ àkàndá pé àwa máa dọwọ́ bo àṣìṣe àkàndá láéláé. A gbọ́dọ̀ tọ́ka ẹ̀ káyé bá lè dùn gbé fákàndá, fábarapá àti fún gbogbo ntúmùwà. Òun lè tòyí tó fi wà. A sì máa ń ké gbàjarè lórí ètò yìí bí nǹkan bá ṣe rí. Àwọn àkàndá kan wà, gẹ́gẹ́ bí ìrírí tèmi ni o, tí mo rí i pé àwọn ènìyàn tàbí ìjọba tàbí àwọn ọ̀tọ̀kùlú, àwọn tọ́lọ́run tó ṣe kíni, tó ṣẹ́gi ọ̀là fún, tí wọ́n ti ràn lọ́wọ́ ní àárín ìgbà kan. Èmi lè sọ pé bóyá gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni o, ẹ má bínú o, bí iṣẹ́ àṣẹ bàtà ní í ṣe, èmi ìbóyá ránṣọ ránṣọ, èmi ìbóyá aṣeun lọ́ṣọ̀ọ́, tí àwọn èèyàn nígboro tí wọ́n ti nawọ́ ìrànwọ́ sí. Ẹ ń gbọ́ mi dáadáa?
Àgbọ́yé, olóòtú.
Àlejò, lẹ́yìn ìgbà tí wọ́n nawọ́ ìrànwọ́ sí wọn pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n fẹ́ dá lé iṣẹ́ kalẹ̀, àbí pé wọ́n fẹ́ àwọn náà wọ́n fẹ́ dẹni ara wọn, ṣé ẹ rí gbogbo ìrànwọ́, ọwọ́ ìrànwọ́ tí wọ́n nà sí wọn, bóyá wọ́n ti ẹ̀rá níṣẹ́ fún wọn ni, ìyẹn tá a padà gbọ́ ni pé irú àwọn àkàndá bẹ́ẹ̀, wọ́n padà lọ ṣe kíni, wọ́n padà lọ kó tà, wọ́n lọ tà á, tàbí owó tí wọ́n fún wọn, wọ́n darí ẹ̀ kọbì míì, iṣẹ́ tí wọ́n ní wọ́n fẹ́ fi ṣe, wọn á padà ṣe é. Irú àwọn àkàndá bẹ́ẹ̀, ṣé ká sọ pé wọ́n ń bojú àkàndá jẹ́ ni, Àbí wọ́n ń pọ́n àwọn àkàndá lé? Àti pàápàá, kí lẹ rò pé yóò padà jẹ́ àtúbọ̀tán irú àkàndá gbogbogbò nígbà tí irú àwọn tó ràn wọ́n lọ́wọ́ tán bá gbọ́ irú táwọn àkàndá bẹ́ẹ̀ tí wọ́n ṣe pẹ̀lú nǹkan fún wọn? Ẹ fẹ́ kẹ́ bá wa sọ sí i.
Ẹ ṣe, olóòtú. Kí ìwà ní wa má ta
Kó inú wa má bà tòde wa jẹ́. Èmi náà sàmí.
Àwa àkàndá aburú o.
Àkàndá burú.
Adẹ
Kì í ṣe gbogbo àkàndá.
Iye òun náà mò ń sọ. Aburú adẹ Gbogbo wa ni ìdẹ́yẹ gbogbo wa náà ló tún dáa.
Adẹ̀ tún dáa. Ẹ ṣe.
Tá a bá fi gbogbo kọ́pàdé sílẹ̀ fún àwọn àkàndá, ẹ sà olóòtú, èyí tó bá fẹ́ tà á kò lè gbé ìṣẹ́jú 5 Tá a lù tà.
Tí ó lù ú tà. Kíkà.
Nígbà tó bá lẹ̀ máa sọ aláwọn àkàndá, àwọn tó wà lórí tébù yẹn mọ́ tara wọn nìkan. Ẹlọ́jẹ́ òkè wẹ́jọ́ débi tó máa ti jẹ̀bi olóòtú.
tó a ti Jẹ̀bi.
Ṣùgbọ́n ìgbésẹ̀ kan wà tá a lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká ní ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ à ní kọ́ nǹkan tó máa ná wa. Àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá àwọn àkàndá, Ọlọ́run á fún yín lópin àtàgbára. A máa lọ ilé oníkálukú wa, a lọ wo nǹkan tó ń ṣe bẹ̀, torí òní kọ́, torí ọ̀la.
Yìí tẹ́ ń gbìyànjú láti sọ ni pé tá a bá rí àwọn àkàndá tó ń ràn lọ́wọ́, tó sílé iṣẹ́ fún àbí tó ń fún lọ́wọ́ pé kó fi bẹ̀rẹ̀ iṣẹ́, pé agbo láàárín àkàndá, pé àwa náà gbọ́dọ̀ mójútó irú àwọn ẹni bẹ́ẹ̀, kárí pé nǹkan ni wọ́n fẹ́ fowó ṣe tàbí iṣẹ́ tó pé wọ́n fi ń ṣiṣẹ́, wọ́n fi dojú ẹ̀kọ́ tán ni wọ́n fẹ́ fi ṣe, kó má bàa di pé bóyá ẹ̀yìn yóò fẹ́ kó ìrẹ̀wẹ̀sì báwọn tó ń ràn wá lọ́wọ́.
Lára àwọn tó ràn lọ́wọ́ yẹn, bẹ́ẹ̀ ni o. Kó lọ fi bẹ̀rẹ̀ iṣẹ́, Kó má bàa máa lọ sí
Ẹ̀rí sọ, ẹ̀rí sọ, ẹ̀rí sọ.
Wọn ò ní bú mi o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin alága náà máa bú. Eégún mọ́ ni.
Ẹ kú làákàyè.
Eégún mọ́ ni.
Ẹ kú làákàyè.
Èèyàn mọ́ o.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó wọ̀ mí lákìnyẹmí ara.
Olóòtú.
Ìyẹn ni pé àgbáríjọ ẹgbẹ́ àkàndá pàápàá gbọ́dọ̀ mójútó. Tá a bá ti di pé wọ́n ran àkàndá kan lọ́wọ́, pé wọ́n bóyá nípa ilé iṣẹ́ ni tàbí bóyá nípa ilé ìwé tó lóun fẹ́ lọ, ni pé àwa náà gbọ́dọ̀ ṣe kí ni wọ́n ní tá a bá ta, tá a bá tọ́, wọ́n ní yóò padà dẹran onídìí, ká mójútó.
Ọ̀rọ̀ kan wà ńlẹ̀ tí mo gbọ́, tó bá ti dá ìmọ̀ àtìyín àásọ.
Ìyẹn ni pé kò ṣeé sọ lórí afẹ́fẹ́.
Kò ṣeé sọ lórí afẹ́fẹ́.
Ẹ ṣeun ṣeun.
Olóòtú, òkè olóko.
Bẹ́ẹ̀ ni.
Ògbóko falágbà ṣe pé kó má bá roko lọ.
Ẹ̀yin o.
Oroko débì kan, ó ló débẹ̀. Ó ní bàbá, ó ní ẹ fún mi lówó. Ó kù díẹ̀ kí parí ẹ̀.
Ẹ̀yin o.
Òótọ́ wọ́n bà pò fún.
Ó fún.
Ọ̀la tó débẹ̀, ó ní mo ti parí ẹ̀. Ó fún balance.
Ẹ̀yin o.
Nígbà tó bá lọ débẹ̀ tó tí ò ṣiṣẹ́ oko yẹn, Tó bá fẹ́ gbowó, ṣé owó ṣe gbà, olóòtú?
Tó ṣiṣẹ́ oko. Owó bẹ́ẹ̀ kò èèyàn ní múlẹ̀ o.
Tó bá gbọ́lé kábíyèsí kan, wọ́n ní sàrọ̀ ni ẹni iṣẹ́ abarapá ni tó lè débẹ̀. Ẹ jẹ́ ká lọ fojú ṣùnùkùn wò.
Yẹn ni pé ká mójútó.
Ká fojú tó. Torí àwọn tó ṣe wá lóore, a lè rẹ tó wà ní surroundings.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tó wà láyìíká lágbègbè wa.
Tó wà Tó máa pé ẹ jẹ́ ká tẹ̀ tó wù àwọn àkàndá.
Kó má bàa di pé yóò domi tútù sí wọn lọ́kàn pé ah, yìí tá a tiẹ̀ ṣe fún lágbájá, tá a ṣe fún tàmẹ̀dù, ẹ jẹ́ tí a lè ká tiẹ̀ lọ bójú wò ó. Ẹ ṣeun ṣeun.
Ọlọ́run jẹ́ ká gbogbo àbámọ̀.
Ẹ ṣe, ẹ kú làákàyè, ẹ kú làákàyè, ẹ kú làákàyè. Tó ẹ alàgbà Matthew Akínyẹyè, òun làlejò tá à ń gbà lórí ètò Ara Yín Ni Wá ní kànnì alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Tó mo fẹ́ kẹ́ bá wa mẹ́nu bà nǹkan kan, alàgbà Matthew Akínyẹyè. Lára àwa àkàndá kan, wọ́n kúndùn láti máa yajúlé káàkiri. Ẹ̀yìn bólóde bá ń ṣòde, ìbódà ayẹyẹ bá ń ṣayẹyẹ, àwọn ẹlẹ́ máa rí ń bẹ̀. Kò sì sí tí wọ́n ti torí ẹ̀ ń lọ, wọ́n lọ ń tọrọ ni. Àwọn àkàndá kan wà, fẹ́ kẹ́ bá a kó gbogbo ẹ̀pọ̀ ní o. Àwọn tí wọ́n nǹkan ṣe ni pé wọ́n máa ń wọ aṣọ tó dọ̀tí, aṣọ ìkísà náà máa ń wọ̀ káàkiri. Irú àwọn àkàndá bẹ́ẹ̀, èmi sì wò pé wọ́n ń bojú àkàndá jẹ́ ni, nítorí pé wọ́n ní ẹnìkan ló parí nílùú Àdó tó sọ pé àwọn Àdó pé apárí ni gbogbo wọn. Àbẹ́gbọ́? Wọ́n ní ẹrú kan báyìí ní mú ní búgba ẹrú. Irú àwọn àkàndá bẹ́ẹ̀ tí máa ń wọ àkísà, tí ń wọ aṣọ tó dọ̀tí, tí wọn kì í lè fọṣọ. Ṣé bọ́ọ̀ là ń wò ní ìtẹ́ mọ́ tónítóní tẹ́ àti ẹ̀gbọ́n pé ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́. Èmi mọ̀ pé kì í ṣe aṣọ tẹ́ ń wọ̀ níbi iṣẹ́ rèé. Ńgbà tẹ́ ń bọ̀ lórí ètò, ẹ pàwọ̀dà, ẹ paṣọdà, ẹ wá wàṣọ tó dáa, aṣọ tó rẹwà, tó ṣe é, tó jẹ́ pé ó ṣe é rí. Ṣùgbọ́n àwọn àkàndá kan tí wọn ò rí bẹ́ẹ̀, wọ́n wá máa ń wọṣọ tó dọ̀tí káàkiri ìgboro. Àwọn ní máa ń yajúlé káàkiri, tí ń tọrọ, tí ń lọ́jú agbo tá à ń pò wọ́n sí. N fẹ́ kẹ́ bá wa pàrọwà sírò àwọn àkàndá bẹ́ẹ̀, bóyá tẹ́ bá bá wọn sọ, bóyá wọ́n á gbọ́.
Ẹ ṣé olóòtú. Ẹni wífọ́ bàjẹ́ ó gbọ́.
Ẹ pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹlẹ́dẹ̀ àti Erin.
Mẹ́yìn o. Erin. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ni ẹlẹ́dẹ̀ ń wáyàn fúnra.
Tó ń wáyàn kúnra.
Ó ń wáyàn fúnra. Erin náà ń wáyàn kúnra. Ṣùgbọ́n erin náà rí pé eléyìí o, bá tèmi jẹ́, jẹ́ kèmí gba bìbí lọ.
tí n bá yàgò fún kó má ba Abẹ́rẹ́
Wọ́n wá dé agbo tiẹ̀, wọ́n sọ pé, "Ah, báwo ló ṣe lè yọ̀ ọ̀dà bẹ́ẹ̀ yẹn?" Pé ah, ó mọ̀ gan o, ẹlẹ́dẹ̀ ń lé ẹ kó lójú ọ̀nà.
Àbí?
Ó ní tèmi yé mi.
Oyè.
So olóòtú, àwọn àkàndá tó jẹ́ pé wọ́n ń ba ara wọn jẹ́, wọn bà yín jẹ́, wọn bà ara wọn bà mí jẹ́, ara wọn náà bàjẹ́.
Ara wọn náà ń bàjẹ́.
Orúkọ wọn náà bàjẹ́, orúkọ fámìlì wọn, ìdílé wọn náà máa bàjẹ́.
Orúkọ ara wọn jẹ́.
Kílẹ̀ pé nígbà tí mo débí, olóòtú, ẹni mọ́ tí wà rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ sọ pé Samuel?
Wọ́n sì ní orúkọ ọmọ báyìí oníjànú ọmọ.
Torí ká lè máa jórú, ká lè máa ní orúkọ rere, òun ló jẹ́ ká ń sọ wá lórúkọ tó dáa.
Bẹ́ẹ̀ ni.
So irú àwọn tó ń ṣe irú program yẹn sà, ẹ jẹ́ ká ṣe ìgbìmọ̀ tó yẹ pé ibi tá a mọ̀ pé a máa lè rí owó tá a lè fi ṣiṣẹ́ yẹn. Every Saturday, ká máa fi touch party tá a bá ti mọ̀. Ẹni tá a bá ti rí, ká máa disgrace yẹn.
Tó bá ti ń hùwà ọ̀bùn, ìwà ìdọ̀tí, ìwà tí ń bàyàn lójú jẹ́.
Tó ti ń hùwà bàjẹ́, tó ti ń hùwà Olóòtú, ó dá kéèyàn máa ṣe dáadáa láyé, kó dẹ̀ máa neat.
Bẹ́ẹ̀ ni.
Mo wà ní ṣọ́ọ̀bù mi lọ́jọ́ kan, àṣe àwọn tó ń ṣe bàtà yẹn ni mo ń ṣe. Ẹni yẹn kó bàtà wá, mo ń ṣe ṣígà ṣígà ṣígà, mo ń pọ́nìṣ ẹ̀, mo ṣe tán, mo lọ sá ibi tí mo ti ń fìdí wọ́ lọ, tí mo ní kí lọ kó sí oòrùn kó lè gbẹ kí n tún ṣàyẹn. Mi ò mọ̀ pé onímọ́tò ìwò mi kárara park zim. Ah, tá ni? Ah, ó ní máa bọ̀. Ah, olóòtú sí èmi, ó ní ẹ̀ ok, mo ṣáà gbéra, mo débẹ̀ bẹ́ẹ̀ kí tó lọ, mo rán ọmọ kan pé kó lọ bá ó ní ó tì oníkèmí fúnra mi wá. Bí mo sì wọlé nìyẹn, èmi mo bàjẹ́ kíní kan, èmi ò màá tí kọ́kọ́ rí kan tó máa pa mí kí tó kígbe. Ló yẹ sílẹ̀kùn náà, ó ní kí wọlé. Ẹ̀ sára mi dọ̀tí, ó ní kí wọlé. Ah, o mo ṣá wọlé, mo wá sí ṣọ́ọ̀bù mi. Bóyá ní ṣé ìwọ ló ní ṣọ́ọ̀bù? Mo ní ẹ̀. Ṣé ìwọ ló ní tó fi pákó gba? Mo ní ẹ̀. Ṣé ìwọ ló yẹ? Ó ṣàdúrà fún mi. Nígbà tó ń lọ lótú, 12,000 ló kílé mi lọ́wọ́ o, tá ń pè ní ₦12,000.
12,000. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ sà, tó bá yẹ pé mo múra mi ní ìdọ̀tí, tí mo sọ pé mo ṣiṣẹ́ ìdọ̀tí, tí mo tún wà dọ̀tí, kò ní sọ pé kí wọ mọ́tò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Láíláí.
Ó wind down, ó ní kí wọlé. Mo rà àánú gbà.
Nípasẹ̀ iṣẹ́ ọwọ́ yín.
Nípa iṣẹ́ mi.
Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀ níṣẹ́ lọ́wọ́, tẹ̀ ń káàkiri, tẹ̀ ń tọ ojú pópó kiri, tẹ̀ ń tọrọ, kò ní bojú wò yín.
Tí mo tọ́jú pópó, tí mo ṣe babiala, Kò ní bojú wò mí. Tó bá dẹ̀ máa bojú wò mí, ó ti lè kọ́kọ́ páàkì sí Tó bá páàkì.
Kí ló fẹ́ fún yín tó bá bojú wò yín? Owó kókó lọ kárùn lọ.
Á lọ fún gbogbo ara. Ó lè má ju mórí márùn.
Àníkẹ́ gbà.
Á ní kí n gbà.
Ìyẹn ni pé ìrínisí báyìí ìṣeni lọ́jọ́.
Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí àwa àkàndá.
Ká má rìnrìn ìdọ̀tí.
Ká má má rìn ìdọ̀tí.
Ká má hùwà ìbàjẹ́.
Mo wo program kan, mo wo, ẹ má bínú olóòtú, mo wá bí màá ṣe rí woman yẹn. Wọ́n ń ṣe nínú TikTok. Wọ́n wá ń ṣe, mo ti gbàgbé orúkọ title program yẹn. Wọ́n wá ń ran àwọn èèyàn lọ́wọ́ lórí TikTok yẹn. Mo wá bí màá ṣe get nọ́mbà owó ṣe ní foundation kọ́, owó ṣe ní foundation kan náà pé program tóbìnrin àmọ́ wọ́n máa interview yẹn, wọ́n interview bọ̀bọ̀ kan gbà tó yẹ pé wọ́n fún ní kẹ̀kẹ́, wọ́n tún ṣe ọjọ́ bí fún àkàndá ni. So mo wá bí màá ṣe rí woman yẹn, tí màá ṣe get number ẹ̀. So olóòtú, ẹ yẹ ká múra wa ní gírí.
Kákàndá ṣera ẹ̀ ní gírí.
Kákàndá ṣera ẹ̀ gírí.
Kákàndá má rẹpẹtì.
Kó má ṣe rẹpẹtì. Ikú máa lọ, àrùn máa lọ, ẹ kò gbà wá.
A máa kókú lọ owó kókú lọ kárùn lọ.
Kò gbà wá.
Kò sí tó ràn, kò sí tó ká.
Ẹlòmíì ìgbà yẹn là á sọ pé ó yá, lọ ṣe ìràpadà bàbá, ìràpadà ìyá. Ìgbọ́n ibi tó bá ti ń tọrọ lọ, tó ti ń tọrọ lọ,
Òun ló máa gbélé lọ́wọ́ tọ̀.
Ogbó tí ò tó ẹ lò, ogun tí ò tó ẹ lò, ó tún dì í mọ́.
Tọ̀.
Èmi ò ní báyé lọ́wọ́, èmi ò ní báyé láyé fọwọ́ tí o.
Alàgbà Matthew Akínyẹyè, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
Àyè ò sí ò bá
Ẹ ṣeun ṣeun. Ṣe rí Àkàndá, ẹ̀yin ẹ mọ̀ pé gbogbo wa ni mo máa ń sọ lórí ètò yìí pé ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká múra wa lógìírí. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó yẹ. Ẹ má jẹ́ ká rora wa pin, ẹ má jẹ́ ká máa wò pé ẹ̀yin ipò tá a wà, àyè tá a wà, ká kúkú ṣe kíni, ká kúkú jòkóó kalẹ̀, ká má ṣe nǹkan kan, ká máa wòran. Ẹni bá dákẹ́ tara ẹ̀ ó bá dákẹ́. Ẹ jẹ́ ká wá ṣẹ́ sí i, ẹ jẹ́ ká ṣiṣẹ́ tó máa èyí tó yẹ pé ó máa fún wa lórúkọ tó dáa. Àkàndá ń soríire mọ̀nàkà nílẹ̀ tá a wà yìí. Àkàndá ń soríire. Mo rí àwọn àkàndá tó yẹ pé àwọn gan ní tó ń gbà àwọn abarapá, tó ń gbà wọ́n sí ilé iṣẹ́ níbi tọ́lọ́run ti ṣe kíni tó tọwọ́ wọn gbé kalẹ̀. Bẹ́ẹ̀ ni Ìwọ náà wá nǹkan kan ṣe, ẹ wá nǹkan ṣe. Ẹ̀yin ìyá àkàndá, ẹ̀yin náà ẹni iṣẹ́ ṣe o. Tó bá lọ́mọ àkàndá, má gbé pamọ́ sínú ilé, má tilẹ̀kùn mọ́. Ìwọ náà gbé bóde, jẹ́ káwọn èèyàn rí i. Táwọn èèyàn bá rí àwọn tí ó ṣe lóore, tí ó ṣe láàánú, wọ́n á jáde. Àwọn àkàndá lè kàwé, wọ́n lè kọ́ṣẹ́ ọwọ́. Abẹ́gbọ́ alágbàtọ́ àkàndá, ẹ̀yin tẹ́ ẹ lẹ́bí àkàndá, ẹ̀yin náà ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ fi wọ́n kọ́ṣẹ́, ẹ mú wọn lọ lé ìwé, ẹ má fi wọ́n lẹ̀, nítorí pé bóni ti rí, ọ̀la ò ní rí bẹ́ẹ̀ o, ọ̀la ò ní rí bẹ́ẹ̀, ọ̀la ò ní rí bẹ́ẹ̀. Mo rí àkàndá tó yẹ pé láàrin ọmọ bíi mẹ́rin, òun nìkan ló gbérí, òun nìkan ló padà wá ń ṣe kíni, tó ń tọ́jú bàbá àti ìyá nígbà tó dọjọ́ alẹ́, látàrí iṣẹ́ tó kọ́ tó mọ̀, tó yẹ pé ó sì làmìlaka nídìí iṣẹ́ náà. Àwọn tó kù tí ò jákàndá, wọn ò mọ̀ rọ́wọ́ mú tó, wọn ò rọ́wọ́ mú tó, wọn ò dá nǹkan kan lára ẹni tí mò ń wí, wọn ò dá nǹkan kan lára ẹ̀. Iṣẹ́ òòjọ́ ká ní pé bàbá àti ìyá ẹ̀ ńgbà náà tó ń pàtì, tó ń gbé sẹ́yìn kùlé, tó ń tilẹ̀kùn mọ́ ẹ̀, ta ní mọ̀ ìbá ti má da nǹkan tó dà, tó yẹ pé òun gangan ni bàbá àti ìyá tó yẹ pé wọ́n wá mú yangàn láàrin àwọn ọmọ. Tọ́ tẹ́ bá lọ́mọ àkàndá, ẹ má tilẹ̀kùn mọ́, ẹ má bò mọ́nu yàrá, ẹ má sọ pé ó ń tì yín lójú, ẹ má sọ pé ó ń tì yín lójú o. Àbẹ́ẹ̀gbọ́, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ́ ẹ lákàndá, àwọn àìmọye àwọn ilé míì tó yẹ pé wọ́n jẹ́ ilé àwọn ọmọ tí ń tọ́jú, tí wọ́n ti ń tọ́jú àwọn èèyàn, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ òbí ibẹ̀ náà máa ń mú àwọn ọmọ lọ. Wọ́n náà wàhálà ẹ̀ ti pọ̀jù, wàhálà ẹ̀ ti pọ̀jù, wọ́n á mú lọ ilé àwọn tí ń tọ́jú àwọn aláìní, ilé àwọn ọmọ tí ń tọ́jú ọmọ òrukàn, ilé àwọn tí ń tọ́jú ọmọ àkàndá. Ó sì wà láyé gẹ́gẹ́ bí bàbá, wà láyé gẹ́gẹ́ bí ìyá, ó wá ta ọmọ nù, ó ta nù látàrí pé ó jákàndá. Ọlọ́run wù ọ́ o, Ọlọ́run wù ọ́. Bẹ́ẹ̀ èyí la sì rí àmọ́lẹ̀ tí ó mọ́ lọ́la. Ìwọ tó rò pé kò sí ní tó ṣe ọ́ lónìí, àgbàdo àkíbi àbí ní tí ò dá ó dé bẹ́ẹ̀ nikẹ́ni o, ṣùgbọ́n èyí la rí. Torí náà èyí tá a sì rí, ìwọ tọ́jú ẹ̀ dáadáa, tọ́jú àwọn ọmọ òrukàn, tọ́jú àwọn opó, tọ́jú àwọn àkàndá, torí o mọlẹ̀ tí ó mọ ọ lọ́la. Ní tó bá sì ṣe lónìí, òun la yóò ṣe kíni tí ó padà máa sọ gbò bá dọ̀la. Torí àtúbọ̀tán, ẹ̀já tọ́jú gbogbo àwọn tí ń bẹ lẹ́ àyíká wa. Gbogbo olóṣèlú tẹ́yìn náà tẹ́sẹ̀ pé ẹ̀sìn ń bùga, wọ́n sọ lẹ́ẹ̀kan, àlejò wa sọ lẹ́ẹ̀kan, nígbò bá ti dàsìkò ìdìbò, tí bò bá ti ń bọ̀, ìgbà ilẹ̀ máa ń mọ̀ àwọn àkàndá, ìgbà ẹ máa jẹun pẹ̀lú àwọn àkàndá, ẹ jòkó sílẹ̀ lẹ̀ pẹ̀lú wọn, àwọn tí ń rákò ẹ jòkó pẹ̀lú wọn, ẹ máa jẹun. Tẹ́ bá ti wá gba ìbò tẹ́ ẹ nílò tán, ó parí nù, ó parí. Bákàndá bá ṣe kíni tí bá ń bọ̀ lọ́ọ̀dẹ̀ yín, ẹ tilẹ̀kùn pa, ẹ get out, kó o ń bí ẹ̀yìn kíni kan mú ìsínlẹ̀ àti onírúurú àwọn ìwà tẹ́ ń wù. Ìjọba, ẹ mójútó ọ̀rọ̀ àwa àkàndá. Àwọn nǹkan kan wà tó yẹ kẹ́ ẹ ṣe. Ilé ìfowópamọ́ wà ń bẹ̀, bákàndá ò bá dúró dúró sínú oòrùn, kò ní lè wọlé àti gbowó. Ilé ìgbafẹ́, àkàndá ò ráyè wọbẹ̀. Ìyàrá ìkẹ́kọ̀ọ́, yàrá ìkàwé, ọ̀pọ̀lọpọ̀ àkàndá ò ráyè àti débẹ̀. Ilé ìwòsàn míì, àkàndá ò lè débẹ̀. Bákàndá bá tún débẹ̀, káwọn dókítà tó dá lóhùn, wàhálà ni, ẹ̀ ní dá lóhùn lákòókò. Eléyìí sì wà ó ti ń kó rẹ̀wẹ̀sì bọ́pọ̀lọpọ̀ àkàndá. Tá bá ti pé wọ́n ń ṣòjòjò tára wọn ò yá, wọn kì í fẹ́ lọ. Wọ́n ní bàbá débẹ̀ ń sìn, wọn ò ní dá wa lóhùn, wọn ò ní dá wa lóhùn bọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọba, mo ń pe àkíyèsí yín sí pé àwọn kankan wà tó yẹ kẹ́ ẹ mójútó láàrin ìlú, kí ìlú kó ba lè dùn gbé fàkàndá. Ojú pópó tá à ń tọ̀ orí títì, àwọn àkàndá tó ní ìpèníjà ojú àti kọjá, wàhálà ni o, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin aráàlú, ẹ bá wa mójútó àwọn àkàndá tó bá fẹ́ kọjá lójú pópó, ẹ máa ràn wọ́n lọ́wọ́, ẹ má fi wọ́n lẹ̀. Ẹ̀yin dẹ́rẹ́bà, ọlọ́kadà, onímárúwá, ẹ̀yin náà ẹ ràn àwa àkàndá lọ́wọ́. Tá a bá fẹ́ kọjá, tá a bá rìn lórí títì, ẹ máa dúró. Ọlọ́kadà míì kì í fẹ́ gbàkàndá. Tó bá ti di gbàkàndá ń bọ̀, ẹ rí ẹgbẹ́ dúró, ẹgbẹ́ wà, yóò fi sí jíà, ó lọ́nu. Onímọ́tò míì náà kì í fẹ́ gbàkàndá, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni la máa rí, kò mọ̀ sẹ́ni tó mọ̀ la àbí. Torí náà, àkàndá tó kàndá, ṣé ìjẹ̀bi àkàndá ni? Kò wu àkàndá kó náà rí, kó náà wà nípò tó wà, ṣùgbọ́n ń gbò sì dé bẹ́ẹ̀ náà, kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Mo ń bẹ̀ yín, mo ń rọ̀ yín ni o. Gbogbo ẹ̀yin alára wa tí ń bẹnu lé tẹ̀já barapá lónìí, ẹ má ṣe kíni, ẹ má fọwọ́ rọ́ àwa àkàndá sẹ́yìn o, ẹ má fọwọ́ rọ́ wa sẹ́yìn. Ẹ gbà wá bá a ti rí, ẹ fìfẹ́ kó wa mọ́ra, ẹ fà wá mọ́ra, nítorí pé kíni, ara kan náà ò ní gbogbo wa. Ara yìí ni wá lè ètò ara yìí ni wá. Àkókò tí kó wa papá mọ́ra, a fẹ́ máa ṣe kíni, a fẹ́ máa dágbére lórí ètò lónìí nù. Ṣùgbọ́n kó tó ipá dágbére, Alàgbà Matthew Akínyẹyè, láàrin ààbọ̀ ìṣẹ́jú, fẹ́kẹ́ bá mi pàrọwà sí gbogbo àwọn aráalé tí ń gbọ́ wa àti gbogbo àwọn àkàndá ká tó máa lọ lónìí.
Ẹ ṣé olóòtú. Gbogbo àkàndá pátápátá ni mo kí. Ẹ má jẹ́ ká sọ pé kò dáa, kò dáa. Tá a bá ti gbà wá sílé, ẹ jẹ́ ká ṣe bíi pé àwa ló nílé.
Bẹ́ẹ̀ ni. Ẹgbẹ́ o, ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ tó ní kìmí. Àkàndá tán bá ti gbà sínú ilé, táwọn alálọ̀ bá ti gbà sílé, wọ́n yálé gbé, wọ́n ní kẹ́yà àkàndá kẹ́sẹ̀ kí ni kẹ́ ẹ tọ́jú ilé dáadáa, kẹ́ ẹ ṣàmójútó ilé tán bá gbà yín sí.
Ẹ jẹ́ ká ṣe bọ́ ṣe jẹ́ ká ṣe ṣe. Bàbá wa tó bí wa, ìmí wà tó jẹ́ pé kò ráyè pé
àti mójútó wa.
Ẹ jẹ́ ká fi sílẹ̀. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe. Èèyàn tó kọ́lé tó gbà àkàndá sílé, iṣẹ́ ló ṣe.
Iṣẹ́ ló ṣe, bẹ́ẹ̀ ni.
Èèyàn tó dá mọ́tò dúró tó ní kàkàndá wọ mọ́tò, iṣẹ́ ló ṣe.
kó wọ mọ́tò, ó gbìyànjú.
Ọlọ́kadà tó dúró tó ní kàkàndá máa bọ̀, kó wọ ọ̀kadà, iṣẹ́ ló ṣe.
tó gbé àkàndá, ó gbìyànjú.
Ìparíparí ọ̀rọ̀ mi, olóòtú, ẹ jẹ́ kí àwọn àkàndá ọkùnrin, ẹ jẹ́ ká máa tọ́jú obìnrin.
Ká tọ́jú obìnrin tán bá fẹ́ wa.
Tá bá fẹ́ wa.
Àkàndá obìnrin náà, tán bá fọkọ abarapá, kó tọ́jú ẹ̀.
àkàndá tó bá fẹ́ abarapá, Tọ́jú ẹ̀. Bó ṣe wà nú ebẹ̀ ló ṣe wà ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má yẹ ká sọ pé ẹ ṣe bí àkàndá lèmi, kì í ṣe lọ́ra mi náà dà àkàndá. Ẹ jẹ́ ká tú ara wa ṣe.
Ká túnra wa ṣe. Wọ́n ní ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún, lọ́wọ́ fi mọ́. Tó paríparí ẹ̀, Àkàndá ẹ̀yìn alàgbà Matthew, àkókò tí kò wá ń papá mọ́ra.
Olóòtú, ẹ jọ̀ọ́.
Tábánikà wá bí yín, mo mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ mà sì nílò àwọn ìrànlọ́wọ́. Àmọ̀mọ́ ṣọ́ọ̀bù yín, àwọn kankan mọ̀ wà tẹ́ ẹ̀ ní. Ẹ pàrọwà sáwọn ọmọ Nàìjíríà kan náwó ìrànwọ́ sí yín. Àkókò rèé o, torí àkókò ti lọ pápápá.
Ẹ jọ̀ọ́, gbogbo ilé ni mo kí pátápátá, mi ò lólódì kan ṣoṣo. Àkàndá lèmi, mi ò ní irinṣẹ́
Ẹ nínú iṣẹ́ tó tó
tó tó láti ṣe ṣúmẹ́kà. Mi ò dẹ̀ fẹ́ tọrọ.
Wọn ò fẹ́ ságbé.
Mi ò fẹ́ ságbé. Mo bẹ̀ aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, èèyàn tó wà lórí afẹ́fẹ́, Ọlọ́run á dá sọ̀rọ̀ ayé yín o.
gbogbo ẹ̀yin tí ń wò wá Àmín o.
Àbùkù ní tolókun, àbùkù ní tọlọ́sà o.
Àmín o.
Ẹ jọ̀ọ́, ẹ bùkún èmi náà o, kí èmi náà lè jẹ́ èèyàn. Mo lọ́mọ tó jẹ́ pé kọ́ṣẹ́, ó ti fẹ́ ṣe freedom. Iṣẹ́ wa nira tí mò ń ṣe, túnira tí mò ń ṣe ni mo fi ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o, mo ké o, ẹ jọ̀ọ́ o.
Tọ́ alàgbà Matthew Alàgbà Matthew Akínyẹyè, torí àkókò wa, mo bẹ̀ yín ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ mọ́ gbọ́ ètò yìí, tẹ́ ń wo ètò, tẹ́ sì máa ń rẹ gbogbo àwọn tá à ń gbé wá sórí ètò yìí lọ́wọ́.
Èmi náà lè jẹ́ èèyàn.
Àkàndá lòun náà o, àkàndá ni, àkàndá pọ́nbélé, kódà wọ́n máa ń rákò ní nílẹ̀. Wọ́n á bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ̀yin iṣẹ́ àṣebàtà náà ń ṣe, wọ́n nílò ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́, àwọn nǹkan tá nílò àtijọ́ sọ ẹ̀, bíi filing machine, àwọn bí àwọn lẹ́dà tó dáa, tó kí tó kidọ̀. Ẹ̀yìn wọ́n ní ṣọ́ọ̀bù náà, àwọn kankan wà tó yẹ pé wọ́n fẹ́ mójútó ń bẹ̀, pákó náà fi gbà.
Mo fẹ́ gba ṣọ́ọ̀bù.
Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ máa ń dá sí wa lórí ètò Ara Yín Ni Wá. Mo tún wá o lónìí, mo sì mọ̀ pé ẹ̀ ní dámidá. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni. Ẹ̀yin náà ẹ mọ̀ pé kò dáa kákàndá máa ṣagbe. Wọ́n làwọn ò fẹ́ máa ṣagbe, òun làwọn náà fi níṣẹ́ lọ́wọ́ tá ń ṣe. Ṣùgbọ́n iṣẹ́ tá ń ṣe náà, ẹ wò ó, ọ̀nà tó fi lè ràn wọ́n lọ́wọ́ ni pé kí wọ́n ní àwọn irinṣẹ́ tó lè máa fi ṣiṣẹ́ tó yẹ pé wọ́n fi máa bọ́ ìyàwó, tó fi máa bọ́ ọmọ. Mo fọlọ́run bẹ̀ yín. Ṣé ẹ ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́?
Mo ní.
Ẹ bá mi sọ fún wọn, ó yá, ó yá.
Opay.
Opay lẹ́ ń lò.
Bẹ́ẹ̀.
Ẹ pè nọ́mbà àkáǹtì.
81.
81.
45.
45.
11.
11.
61.
61.
98.
Lẹ́ẹ̀kan sí, ó yá.
Opay.
Opay account.
81.
81.
45.
45.
11.
11.
61.
61.
98.
98. Kí lórúkọ tó wà ń bẹ̀?
Matthew Ọládùtì Akínyẹyè.
Matthew Ọládùtì Akínyẹyè, ó ní àpò ìṣùwọ̀n ilé ìfowópamọ́ wọn. Ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, wọ́n ti pè é Opay ni. Tọ́ àwọn ọlọ́ọ̀ni ọdọọjọ́ 8 nù ni. Ẹ̀yìn gbogbo yìí la kí àlọ́lódì ẹnikẹ́ni lórúkọ bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé, lórúkọ Stephen Adéwálé tó jẹ́ kí wá ilé iṣẹ́ yìí, lórúkọ Fúbaradédè àti Akínpẹ̀lú Ọláwálé, lórúkọ Wálé Èédú àtolóòtú ètò Olúṣọlá Àlíù, òun lèmi Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jọlá ṣùyàn tí mo kí gbogbo ẹ̀yin ará ilé. Ẹ̀yin òkòtò ọ̀rọ̀ yìí nù ni o. Àtúnlọ lónìí pé a ní padà yọ̀ bí Olúwa ti ń bẹ láyè tí ẹ̀mí rẹ̀ sì wà ní ọjọ́ 8 òní. Ṣùgbọ́n ẹ má gbàgbé bí mo ti máa wí gbogbo ìgbà, ẹ jẹ́ a máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn ṣe ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí. Ara yín ni wá, ara kan náà ni gbogbo wa.